Ìnira yìí máa pọ̀, mummy. Yeah, yeah, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ n kú, mummy, mummy, yeah, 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 ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, yeah, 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 ah, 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 yeah.
Eliza.
Small mummy, kí ló dé tẹ̀ tí sùn?
Question tó yẹ kí n máa bí ẹ́, òun ló ń béèrè lọ́wọ́ mi. Ṣé movie tó ń wò yìí ló ṣe mú ẹ decide láti fúnra ẹ ní àìsùn tí ò lérè tó ń ní rẹ lára ẹ́?
Small mommy.
Yes.
I'm not one of those that watch movie for the fun of it. I watch good movie to acquire knowledge. Ó dáa, kí ló dé tẹ̀yin náà ò tí sùn, tẹ̀ ń wọlé tẹ̀ ń jáde every 30 minutes?
My dear, ṣé o gbàgbé pé òjò rọ̀ lọ́sàn-án yìí ni? Àti pé orí àbúrò ẹ̀ ló dálé.
Ẹ̀ẹ́n, ṣe bẹ́ẹ̀ ti tọ́jú ẹ̀ látọ̀sán?
Fine, mo ti tọ́jú ẹ̀ lóòótọ́. But I still have to put an eye on her. Kó má lọ ní crisis lójijì ní time tá a lérò tẹ́lẹ̀. That's why torí mi bí mo ṣe ń lọ tí mò ń bọ̀.
Small mommy, You are noted for being over caring for the baby of the house.
Yes, darling. Look at you. Tó bá jẹ́wọ́ náà ni, bí mo ṣe máa ṣe nìyẹn, àbí? You know what? Pa TV yìí nsìn, kó wọ yàrá ẹ̀ lọ, kó lọ sùn. It's late.
No, small mommy, no. Today is Friday. Ẹ mọ̀ pé every Friday night máa ń pẹ́ kí n tó sùn, kò sí school lọ́la náà. Ẹ̀yin ní kẹ́ lọ tọ́jú Sarah tẹ́ fẹ́ tọ́jú. Ẹ kí màá wo TV mi lọ.
Okay, darling. Enjoy the movie.
Thank you. Good night.
All right, darling. Sarah, nítorí Ọlọ́run, ẹ́ tí bẹ́ẹ̀dì tó báyìí ló wá sùn sílẹ̀ ńlẹ̀. Sarah. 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 Eh, Sarah. Sarah, mo dáràn. Sarah, eh, sister mi. Sarah. Sarah. Ah, ìsúnyàn. Yeah. Yeah. Yeah.
Daddy, daddy.
Sister mi, sister mi, sister mi. Uncle, uncle, Mo wọ yàrá ẹni, mo rí pé kó gbapá kó gbẹ́sẹ̀ mọ́.
Kí ló ṣẹlẹ̀? It's okay. Ẹ dúró, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Oògùn ẹ̀ dà, oògùn ẹ̀. Wọ́n máa yẹ fílẹ̀ fílẹ̀ ẹ̀ bá mi ṣe sílẹ̀.
Kí nílẹ̀?
Wọ́n máa dìde sí.
No, Daddy, it's not the usual one. Eléyìí serious gan, bóyá ká máa
Gbé lọ sí hospital.
Ah! Bá mi wò, bá mi wò.
Ẹ ó yá, ẹ bá mi mú kí ibẹ̀. Mú kọ́kọ́rọ́ mi fún mi jẹrẹ.
Sister mi. Ó yẹ jẹ́ lọ.
Sister mi, ẹ ra sà, ẹ káàárọ̀ sà.
Báwo ni ẹ pẹ̀lẹ́, o ṣé, o kú tọ́jú ẹ̀. Ẹ báwo ni ṣáà ti balẹ̀ dáadáa? Pẹ̀lẹ́.
Báwo ni ọkọ mi? Ṣé dáadáa ni?
Ara mi yá dáadáa, nǹkan kan ò ṣe mí. Eliza ńkọ́?
Eliza is fine. She asked me to let you know how much she loves you and that you should please recover quickly for her sake. Mary, ó ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọlọ́run á bá mi ṣiṣẹ́ tiẹ̀ náà láṣepé.
Àmín mà, kò tọ́pẹ́, sister mi. Ó dà pé òjò tó pa lọ́sàn-án àná yẹn, òun ló jẹ́ kó ní crisis. Mo dẹ̀ ti sọ fún un, mo ti sọ fún un times without number pé kó yé máa rìn nínú òjò. Though mo ti fún un ní àwọn oògùn ẹ̀ náà kó tó di pé ẹ dé. But mi ì mọ̀, ọkàn mi kàn ṣáà ń lọ sọ́dọ̀ ẹ̀, ọkàn mi ò balẹ̀. Ó possible kí nǹkan kan ṣẹlẹ̀ lọ́wọ́ alẹ́. Pẹ̀lú bóorun ṣe ń kùn mí tó, mi ò sùn o. In fact, bóorun ṣe ń kùn mí báyìí tí mò ń dijú, coffee ni mo fi ń lé oorun lọ.
Oh, ó ṣé ọkọ mi.
Kò tọ́pẹ́ mà.
Ah, no wonder. Abájọ tí Sarah àti Eliza tán ṣe ń pè ẹ́ ní small mommy. You are one indeed.
Ah, she is indeed.
Thank you, sir. Thank you, ma.
Eh, Mary, ìwọ wá máa lọlé since tó sùn, wá máa lọlé kó tiẹ̀ lọ sinmi díẹ̀, jẹ́ kí èmi náà dúró tì.
Ma. Sister mi, sorry, mi ò lè lọlé o. Ṣẹ́yìn ò mọ̀ pé ìbẹ̀rẹ̀ ò dàbí òpin ni? Ẹni tó bá ṣe é dópin la máa ń pè ní aláṣelà. Ibi báyìí ni màá wà. Ó dìgbà tó bá discharge ẹ̀ kí n tó lọlé. I won't go.
Ah, I won't go. Ó ṣé gan, mo dúpẹ́, ó ṣé, ó ṣé.
Okay. Darling, jẹ́ kí a máa lọ.
Rárá o, bí mo ṣe rí ọkọ mi yìí, ọkàn mi ò lọ bí kankan mọ́, jẹ́ ń dúró tì.
Ok, ẹ á jẹ́ pé èmi máa máa lọ síbi iṣẹ́ ńgbà yẹn. Tí mo bá dẹ̀ ṣetán rọ̀lẹ́, màá wá wò yín. Ok, bóyá àjọṣeré díẹ̀ ká dẹ̀ tó máa lọlé. Ẹ take care ara yín.
Bye bye.
All right, darling, bye. All right. All right.
All right, sir.
Ẹ take care ara yín.
Yes, sir.
All right.
Have a nice day.
You too.
Bye.
Kó lọ, kó lọ, kó lọ, kó lọ, kó lọ, kó lọ. Ẹ rà sà. Ẹ káàbọ̀ sà. Ẹ káàbọ̀ sà. Ọ̀gá, ẹ káàbọ̀ sà. Ẹ káàbọ̀ sà. Ẹ káàbọ̀. Káàbọ̀.
Kí ni ìtumọ̀ eléyìí?
Ìtumọ̀
Ẹ ni pé mi ò fẹ́ rí kíní nínú ilé ìmọ̀ láti èní lọ àti láíláí. For several years we have been using this. Hello, I am your wife. I am not your concubine. I am your legal wife.
Fikayo, ṣé o fẹ́ sọ fún mi pé ìdí ẹ̀ tí mo ṣe ń protect ara mi pẹ̀lú ẹ̀, o mọ̀ àbí? O mọ̀?
Èmi ò mọ̀ o, bóyá kò ṣàlàyé.
Màá wá take time mi láti ṣàlàyé fún ẹ again and again. Wá, AS ni ẹ, AS ni èmi, àwa méjèèjì àti ní ọmọ méjì báyìí. Already SS ni Sarah. Ọlọ́run ló dẹ̀ bá a ṣe tí Eliza tóun lọ jẹ́ SS. Sọ fún mi, SS ẹyọ kan tá a ní, ẹ̀mí wa fẹ́ jábọ́ lé lórí. So tá bá tún wá lọ go ahead, tá bá tún lọ ní SS mi nǹkan, ó dẹ̀ ń pa ní tendency láti ní tá bá bẹ̀rẹ̀ sí ní bímọ sí. And èmi ò dẹ̀ ní lajú mi sílẹ̀ kírú yẹn tún kó tún ṣẹlẹ̀ láyé wa.
Bámidélé, are you God? Are you God? Ṣọ́lọ́run ni ẹni tó fi mọ̀ pé tá a bá bí ọmọ mi, SS ló máa jẹ́.
Are you as well? Ṣọ́lọ́run ìwọ náà ló fi mọ̀ pé tá bá bímọ ń sìn kò ní jẹ́ SS? Wo, èmi ò ṣe mọ́. Ẹyọ kan tá a ṣe yẹn, ẹ̀mí fẹ́ bọ́. Wá sọ fún mi, tá bá lọ ní ọmọ mẹ́ta tí méjì nínú wọn jẹ́ SS, tí ẹyọ kan jẹ́ AS, ṣé o mọ̀ pé ń ṣe ló máa dàbí kí èèyàn fi ilé ayé sílẹ̀ kó gbọ̀run lọ?
Kó tó bá wọn ẹ̀ kó fẹnu ẹ sọ o. All I know is that I want more children. Èrò burúkú tó wà lọ́kùn ẹ̀ yẹn, èrò òṣì tó ń rò lọ́kùn ẹ̀ yẹn, Ọlọ́run ò ní jẹ́ kó ṣẹ. Èmi ò ní fojú sunkún ọmọ, ẹlẹ́dàá mi ò ní jẹ́ kí n mọ sáré ọmọ. Tí ẹ sọ fún mi náà, tí èrò burúkú yẹn bá wá ṣẹ, ọmọ yẹn kan ló fẹ́ kó kù mí kú àbí?
Torí pé ẹni tó bí ọmọ kan ṣoṣo, ó ti kúrò ní kí ló bí.
Oh, nǹkan tó fẹ́ fi ṣe nìyẹn. Ẹni tó bí ọmọ kan ṣoṣo, ó ti kúrò ní kí ló bí. Is that it?
Fikayo, I know one thing for sure. It takes two, two to tango. Okay? Tó bá lọ fẹ́ ṣe nǹkan tèmi ò fẹ́ ṣe, kò rọgbọ fáà méjèèjì. Tèmi bá fẹ́ ṣe tí wò bá ṣe, kò rọgbọ fáà méjèèjì náà nìyẹn. You can have as much as you want. You can have more children. But definitely, it's not going to be with me. Yes.
Ọ̀rọ̀ ẹ yé mi. Bámidélé, ọ̀rọ̀ ẹ yé mi. Ó fẹ́ lọ bímọ síta àbí? Kò lè work. Bámidélé, it cannot work. Tí èmi Fíkáyọ̀ bá ṣì wà láyé yìí, ó ò lè bímọ síta. Tí ìwọ Bámidélé ṣì wà láyé, tí ò tí kù, gbogbo ọmọ tó wà nínú mi yìí, ìwọ ni màá bí fún. Wo Bámidélé, tí o bá wá rò wípé o lè sá lọ fún mi, I will look for you, I will find you, and I will kill you.
Did you just say kill?
I'm sorry.
Sarah, doctor sọ pé ó máa discharge ẹ lẹ́nu.
Bẹ́ẹ̀ni, daddy náà sọ wípé àwọn máa gbé mi.
Okay. Àwọn pẹ́ dé báyìí.
Oh, ẹ pẹ̀lẹ́. Yeah, báwo ni? Oh, yeah, let's go. Yeah.
Dear friend, it's been a while since I heard from you. I hope you and your family is doing great. My main purpose of writing this letter to you is to let you know my recent situation.
Fikayo, things have not been good for me in recent times. I live from hand to mouth and there is no one to help. My greatest problem is not having a husband, not even a boyfriend. Anyway, I have decided to get married to Jesus. Therefore, I have become a nun and I will be living in the convent. I believe this decision will make my life change for good. The P.O. box of the convent is written on the back of this envelope, so you can write a letter to me anytime. Yours sincerely, Ruth Amolegbe. Ọ̀rẹ́ mi ọ̀wọ́n, pẹ̀lú ìdùnnú àtayọ̀ ni mo fi kọ lẹ́tà yìí sí ọ. Mo sì ní ìgbàgbọ́ wípé yóò bá ìwọ náà láyọ̀ àti àlàáfíà gẹ́gẹ́ bí èmi náà ṣe wà. Pàtàkì ọ̀rọ̀ mi sí ọ ni pé mo fẹ́ fi tó ọ létí pé mo ti gba ìsinmi ọlọ́jọ́ gbọọrọ níbi iṣẹ́ mi ní Àkúrẹ́. Nítorí náà, máa retí mi ní Sátọ̀dé ọ̀sẹ̀ tó ń bọ̀ nílùú Èkó. Ọ̀rọ̀ mi ò lópin. Tá bá ríra, a máa sọ yòókù. Tèmi ní tiẹ̀ ní tòótọ́. Ọ̀rẹ́ rẹ Ìbídùn Adùnbárìn. Ọ̀rẹ́ mi Ìbídùn, ajókòó alágbẹ̀dẹ má fẹ́ ná. Ò fẹ̀sọ̀ ẹ̀sọ̀ mọ́wọ́ lọ síbàdí alágbẹ̀dẹ. Nígbà tálágbẹ̀dẹ ò fọhùn, kí láya ajíradà ajíròkọ fẹ́ ṣe? Ìbídùn ní ìfẹ́ wọra tán ló jẹ́ kí ọ̀rẹ́ dùn. Ọ̀rẹ́ dùn tán, ó dùn ju iyèkan ẹni lọ. Ọ̀rẹ́ mi ará Àkúrẹ́ olóyè mẹ́kùn. I can't wait to see you.
Ibi a bá jayé dé, ayé a mọ̀ pàṣẹ ń. Ayé ò ní fàájì kí a mọ́. Ta ni?
Ẹ káàsán.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ jọ̀ọ́, àwọn onílé ni mo béèrè.
Ẹ kí ló kọ ẹ tẹ́ ń béèrè gangan gangan, ó kọ ẹ ní kẹ́ ẹ dá fún wa.
Okay, Mr. and Mrs. Bámidélé.
Mr. and Mrs. Bámidélé. Ẹ ìyá yín ni. Ibi ìlọlọ́run jogún fún wọn, ṣùgbọ́n wọn ò sí lé nísìn, wọ́n rìnrìn àjò.
Wọ́n rìnrìn àjò. Ó mú sọ fún wọn pé màá délé ni.
Àbí ẹ̀yin ni? Ẹ̀yin ni? Ẹ̀yin ni wọ́n sọ pé ẹ̀ ń bọ̀ látàkùrẹ́.
Èmi ni.
Oh God, oh God. Sẹ́ẹ̀rì gẹ́lẹ́ tí wọ́n ń lọ ìrìn àjò tí wọ́n lọ, ìní wọ́n ti hand over everything lé mi lọ́wọ́. Jíjẹ ni o, mímu ni o, ntẹ́ fi fọnu ni o, ntẹ́ bù sára ni o, ẹ̀wù tẹ́ wọ̀ ni o, ntẹ́ dè máyà, ntẹ́ wọ̀, gbogbo ẹ̀ ni wọ́n ti ṣètò lẹ́nu lé pé àlejò kan wà wọ́n bọ̀ o, ṣùgbọ́n dọ̀là kí wọ́n tó dé sẹ́yìn ni látàkùrẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀wẹ̀wẹ̀wẹ̀, ibi ni ibi lọ́dọ̀ wọn, ṣùgbọ́n wọn ò sí lé nísìn, wọ́n re ìrìn sẹ́ẹ̀rì ìyá yìí ni ẹ̀yà ìyá lọ, ẹ mọ̀ lọ báyìí. Ah, ṣé ọkọ̀ òjèpo kò sì sí wàhálà lójú ọ̀nà? Sẹ́ẹ̀rì mọ̀dàmú sèèyàn, àwọn ọ̀gá sèèyàn, sẹ́ẹ̀rì bó ṣe wà ẹ̀yẹ mọ̀ dúpẹ́ tí fọlọ́run. Ṣé epo òun ń gbà tẹ́ ń bọ̀? Ẹ mọ̀ bọ̀, ẹ mọ̀ bọ̀, ẹ mọ̀ bọ̀, ẹ mọ̀ bọ̀. Ooo, mo dúpẹ́ o. Ẹ mọ̀ bọ̀. Ẹ ibi ẹ káàbọ̀. Ṣé kò sí wàhálà lójú ọ̀nà? Ẹ sọ fún mi o, tí nǹkan bá ṣẹlẹ̀ kí n lè lọ bá wọn fa wàhálà. Ẹ pẹ̀lẹ́.
Káàbọ̀.
Ṣé dáadáa ló dé? A ti ń retí rẹ o, káàbọ̀. Ṣé dáadáa ló dé? A ti ń retí rẹ o, káàbọ̀. Ṣé dáadáa ló dé? A ti
Retí rẹ
Ọ̀rẹ́ mi.
Ṣé dáadáa ló?
Dáadáa mo dé, uncle. Ah, so good to see you too.
You're welcome.
Thank you. Ah, ah, ọ̀rẹ́ mi, surprise ńlá leléyìí o. Ojú ẹ̀ ń dán, tí ẹ̀ gan ń dán. Dáadáa mo dé. Eliza, ah ah, ṣàlàáfíà lè wà?
Fine.
Oh, so happy.
Ẹ̀kọ́ yìí make sense gan.
O ṣé ọ̀rẹ́ mi, bí mo kúkú ṣe máa ń ṣe fún wọn nìyẹn, ó rí pójú ọkọ mi ń dán.
Ó sì kún bíbá yìí. Kí bá yín bù.
Ṣé ìyá? Àmọ́ àwọn NEPA yìí ṣáá, kò sígbà tán lè gbéṣe wọn dé, wọ́n tún múná lọ lójú àlejò.
Ọ̀rẹ́ mi, kí ló kan ọkọ̀ ojú omi pẹ̀lú traffic? Àbí kí ló kan aeroplane pẹ̀lú ọ̀nà ọ̀dà? Kí ló kan NEPA pẹ̀lú àlejò? NEPA àwọn tó ń ní tìjú.
Àmọ́ ojú ti NEPA tó múná lọ tí ò lè mójú wa lọ, ọwọ́ wa kúkú ṣìnà ẹnu.
Ẹ dúró ná. Ẹ ṣe àwò bóyá tí gbogbo ẹ bá dúdú, bóyá ọwọ́ máa ṣìnà ẹnu.
Mommy! Small mommy!
Eliza, what happened to you? I saw a ghost.
A ghost?
Yes.
A ghost?
Yes.
In this house?
Ìgbà tí mo fẹ́ lọ tọ̀, mo rí shadow èèyàn kan tó kọjá. Mo wá béèrè pé ta nìyẹn, anybody ò dá mi lóhùn.
Eliza, you better go and pee. There is no ghost in this house. Àbí kí n sin ẹ́ lọ ni?
I saw a ghost. I saw a ghost. Let's pray.
Okay, let's pray.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Olúwa Ọlọ́run alágbára, ọba ńlá, ọba lẹ́nu, ọba títí láéláé, Olúwa àbúrẹ́ tó nípa, Olúwa dáàbò wa nínú ilé, gbogbo ẹ̀mí kẹ́mi tó wọnú ilé wa ní orúkọ Jésù, Olúwa má yẹ kó ṣe wá ń jàmbá, Olúwa bá wa lé jáde, Olúwa bá wa lé jáde, Olúwa má yẹ kó bọ́ bàtà ìbànújẹ́ sínú ọlọ́ni wa, ní orúkọ Jésù, Olúwa gbàdúrà wa, Olúwa ṣàánú fún wa, Olúwa wà pẹ̀lú wa, Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù.
Yéè, ní pípín yẹn ṣe mọ́ kú náà rèé. Ikú mọ̀ kálá o. Ikú ò sì wọlé, yóò sì múyàn lọ. Ah, ikú o, ikú o. Ikú ò ní béèrè owó, kò ní béèrè obì, kò ní béèrè ẹran. Gbogbo tó sì wà lẹ̀ kò sí ìta lè ṣe fún wọn tí ikú bá fẹ́. Oh, ah, ikú ìmọ̀ kálá o.
Ẹ lẹ́kọ̀ọ́ yẹn o.
Ẹ kí lẹ sọ? Ẹ kú ọ̀rọ̀ èèyàn, wọn kì í ọkú ọ̀rọ̀ èèyàn ni. Wèrè ìgbà mọ̀dàmú kú ní ìsìn ní gbogbo ọmọ wa bí sọ́sọ̀sọ̀ sọ́sọ̀sọ̀ nígbà ojú ayé mọ̀dàmú gan èèyàn ní rí wọn, wọn ò jọ gírí pẹ̀lú mọ̀dàmú o. Ó wá dí àyín ní ìsìn wá sí ẹpẹ̀lẹ́ kú ọ̀rọ̀ èèyàn wá bọ́ bàtọ̀ fò. Tí inú òde láìpẹ́ yìí o, àwọn àjókòó ń bi tiyín náà á jàkà yín jọ títí yín náà bá dé. Oh God, mọ̀dàmú ẹni rẹ lọ sakala simply. Oh God, wàhálà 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 wàhálà.
Ah, ẹ pẹ̀lẹ́ sà, ẹ kú ọ̀rọ̀ èèyàn, báwo ló ṣe wá ṣẹlẹ̀?
Ẹ ò kò, mi ò tiẹ̀ lè ṣàlàyé bó ṣe ṣẹlẹ̀ torí a jọ ṣeré títí lálẹ́ àná ni. A jọ dápara, a ṣe gbogbo ẹ̀, a jọ jẹun. Ìgbà tá tún wọ bedroom náà, a tún ṣeré. A dẹ̀ fi bílẹ̀ ṣe mọ́. Bẹ́ẹ̀ ṣe ìyàwó mi ní kí n rají òun.
Ẹ pẹ̀lẹ́ sà, Ọlọ́run á dúró tì yín, Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́ Eliza, Sarah, ààbò Ọlọ́run ní kú lórí ẹ̀yin méjèèjì. Ọlọ́run á wà pẹ̀lú yín o. Pẹ̀lẹ́, má sunkún mọ́.
Ẹ pẹ̀lẹ́ máa ṣe ṣọ́ sick tẹ́lẹ̀ ni.
Ìrírí kì í ti
Kò sí nǹkan tó ṣe sister mi o. Kò sí nǹkan tó ṣe sister mi. Kò sí nǹkan tó ṣe wọ́n o. Kò sí nǹkan tó ṣe wọ́n o. Ọ̀gá o.
Ẹ ṣé.
Ẹ pẹ̀lẹ́, Ọlọ́run á dúró tì yín o.
Ọlọ́run wà pẹ̀lú, Ọlọ́run ní fi yín sílẹ̀.
Ẹ o, kẹ́ni kankan má kí o. Okay? Kẹ́ni kankan má kí o.
Small mummy, ibo ni daddy àti ọ̀rẹ́ mummy lọ látàná?
Èmi náà ò mọ̀ torí wọn ò dágbére fún mi.
Ṣé ọ̀rẹ́ mummy ò ní padà síbi tí wọ́n ti wá mọ́ ni?
Wọ́n máa padà.
Kí ló dé tí wọ́n ò tí lọ?
Ah! I don't know. Mi ò mọ̀.
Ẹ jọ̀ọ́, kí ni ọ̀rẹ́ mummy àti daddy máa ń ṣe nínú yàrá tí wàá fi palẹ̀kùn dé?
Sarah. Anyway, ìwọ náà kúkú kí n ṣe ọmọ kékeré mọ́. Ṣòro ọ̀rọ̀ tó béèrè lọ́wọ́ mi yìí, níṣe ló dàbí ìgbà tó jẹ́ pé o mọ nǹkan tó wà lọ́kàn mi, o mọ nǹkan tí mò ń rò. My dear, mi ní tàn ẹ́, kò yé mi gan mọ́. Kò yé mi rárá rárá.
Ẹ kúlé o.
Ẹ káàbọ̀ sà.
Ah, no, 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 no. Irọ́. Fi sílẹ̀. Ẹ lọ gbá ti ya yín. Ọ̀rọ̀ ọwọ́ yẹn wúwo jẹ́. Ẹ ṣe ẹ pẹ̀lẹ́.
Báwo ni? Dáadáa lẹ wà.
Ṣé wàá okay ṣá?
Sorry darling, ṣé kí n lè gbé yẹn ọkọ mi?
No, it's fine. Ah, má stress ara ẹ jọ. Báwo dẹ̀ ni? Ṣé wàá okay?
Ẹ má gbé bọ̀ lókè.
Àti ń bọ̀.
Ọkọ mi, ṣé ìyẹn
Dání máa rọra ń bẹ̀ yẹn tí ẹ̀ tó bá ti fẹ́ kọjá ń bẹ̀ ọ́. Mo kí gbogbo wa tí a wà níjókòó yìí. Èmi ni mo pè wá fún ọ̀rọ̀ kan tó ṣe pàtàkì. Lóòótọ́ mo lè má pè wá fún ọ̀rọ̀ yẹn, kí n kàn decide láti go ahead, kí n dẹ̀ ṣe nǹkan tí mo fẹ́ ṣe láì sọ fẹ́nì kankan. Ṣùgbọ́n kàn wù mí kí n fi tó yín létí, kí n dẹ̀ yànnàná ẹ̀ bó ṣe ṣẹlẹ̀ gangan. Gbogbo wa pátápátá la mọ̀ wípé big mummy tí wọ́n jókòó sẹ́gbẹ̀ẹ́ mi, ọ̀rẹ́ tímọ́tímọ́ ìyá yín ni wọ́n jẹ́ nígbà tí màmá yín wà láyé, kó tó di pé òun papòdà. Kọ́lọ́run jọ̀ọ́ kó bá mi tẹ́ sí afẹ́fẹ́ rere.
Àmín o.
Alẹ́ ọjọ́ tí màmá ń ṣe aláìsí, ó bá mi sọ àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ ọ̀rọ̀ pàtàkì. Ó pè mí, ó ní, "Darling," mo ní, "Yes." Ó tún pè mí lẹ́ẹ̀kejì, "Darling," mo ní, "Yes." Ẹ̀kẹta, "Darling," ah, mo ní, "Yes." Ẹ̀kẹta ni mo wá fi mọ̀ pé ọ̀rọ̀ tó fẹ́ bá mi sọ, ọ̀rọ̀ tó ṣe pàtàkì ni. Ó ní ǹjẹ́ mo mọ̀ pé lẹ́yìn mi, ẹni tóun tún nífẹ̀ẹ́ jù láyé, òun lẹni tó jókòó ẹ̀. Ó ní ǹjẹ́ mo pé the only person tó ń lè entrust gbogbo nǹkan òun sí lọ́wọ́, òun lẹni tó jókòó ẹ̀. Ǹjẹ́ mi mọ̀ pé ẹni tí nǹkan òun lè wà ní nkẹ́ rẹ̀ tí ò dẹ̀ ní bàjẹ́, tóun ò dẹ̀ ní páyà, òun lẹni tó jókòó ẹ̀? Mo ní mi ò mọ̀, ó ṣe ń sọ fún mi ni. Ó ní kí n fi sọ́wọ́, kí n má fi jẹun títí ayé. Mo kọ́rọ̀ ẹ̀ sọ́wọ́, ṣé mi ò mọ̀ pé ó ń dágbére fún mi? Mo wá wòó pé mo fẹ́ mú ìpinnu ìyàwó mi ṣẹ. Nǹkan tí mo fẹ́ ṣe náà rèé. Ṣé rí gbogbo yín pátápátá, nǹkan ìyàwó mi ni yín. Ilé yìí, ìtọ́jú ilé yìí, iṣẹ́ ìyàwó mi ni. Èmi fún ara mi gan, tí n bá lè pera mi ní nǹkan ìyàwó mi, gbogbo nǹkan yìí pátápátá á wà ní ìkáwọ́ ẹ̀. Òun ló máa tọ́jú ilé yìí, tọ́jú yín, á máa ṣe gẹ́gẹ́ bí ìyá fún yín. Kò jẹ́ ọ̀rọ̀ ìdùnnú tí mo torí ẹ̀ pè yín.
But daddy, small mummy ń tọ́jú wa dáadáa.
Ẹ ìwọ náà gbọ́, ẹ̀gbọ́n òyìnbó lásán ló fẹ́ tì ẹ́ dànù yẹn. Ẹ nínú big mummy àti small mummy, èwo ló tóbi jù? Go for big.
Darling, lóòótọ́ ni pé ó ń tọ́jú yín, àmọ́ nísìnyí tí ẹ̀gbọ́n ti ṣaláìsí, kò sí nǹkan tó fẹ́ máa ṣe nínú ilé yìí mọ́. Gbogbo wa la mọ̀dí tó fi wà ń bì. Jàǹbá tó ṣẹlẹ̀ sí ni ọ̀rọ̀ ọkọ ọmọ tó kú, òun ló jẹ́ kó dèrò bí, àbí? But nǹkan ti change nsìn. I think it's time you move on with your life, àbí?
Small mommy.
Ìrírí o kì í dẹni tí nípa ọgbọ́n ló dẹ̀ fi ń kọ́ ni. Ìrírí o lè
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́.
Ìrírí o lè yí o.
Kó rántí ṣe assignment ẹ̀, ṣó ti gbọ́? Kó tètè délé o.
Ó máa ṣe o, ṣùgbọ́n tirẹ̀ máa kọ́kọ́ sùn náà torí wàhálà tí màá nìyẹn fún wa lẹ́nu ti pọ̀ jù.
Ẹ kúlé ma.
Ẹ káàbọ̀. Ah, ọkọ mi, pẹ̀lẹ́.
Ṣé kò rẹra?
Kò rẹra mà.
School ńkọ́? Ṣé òòrùn yóò pọ̀ jù? Ẹ pẹ̀lẹ́.
Tómisìn, jẹ́ kí mi máa lọ sílé, ṣó ti gbọ́?
Ah, o ti fẹ́ máa lọlé. Má fara sọ fún àbúrò ẹ pé tó bá ti délé, sọ pé kó má fara lẹ̀ o.
A gbọ́. Mọ́mì, mo ti fẹ́ máa lọ mà.
Ah, má ti jò dàbọ̀. Wá má kàrà tẹ̀kọ́ lọlé.
Ẹ ṣé mọ́mì, àmọ́ mi ò kí ń jẹ̀kọ.
Tó bá ṣáà kì í jẹ̀kọ, wàá ṣàmú lọlé, wàá lọ fi jẹ bread.
Yes ma, ẹ ṣé ma.
Pẹ̀lẹ́, bá mi káàbúrò ẹ o, kó má fara lẹ̀ o.
Ó dàbọ̀.
Mọ́mì, bí ó pa mí.
Ṣé kí n fẹ́ lákàrà tẹ̀kọ́? Kó jẹ àkàrà tẹ̀kọ́.
Sarah, kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀?
Ah, small mummy ti kúrò níbí báyìí. Nígbà wo ni wọ́n lọ?
Mi ò mọ bí mo ṣe lògùn tán látàárọ̀ ni mo ti sùn. Nígbà tí màá fi jí, mi ò rí wọn. Lẹ́tà nìkan ni mo bá lẹ́gbẹ̀ẹ́ mi lórí bed.
Oh, small mummy.
Eliza, ta ló fẹ́ máa tọ́jú wa báyìí?
Sarah, Ọlọ́run máa tọ́jú wa, ṣe bí wọ́n. Ọlọ́run máa tọ́jú wa, ṣe ti gbọ́. Má sunkún mọ́. Small mummy. Sarah, kí ló tó jẹ oúnjẹ tó gbélẹ̀ fún wa?
Èmi ò mu gàrí o, gàrí la mu láàárọ̀, gàrí la mu lọ́sàn-án, náà ló tún ní ká mu lálẹ́, gàrí ti sú èmi o.
Ọ̀, gàrí sú ẹ. Ó jẹ́ tètè yá lọ mu gàrí kó má bàa kú. Ẹni tí ò bá ti jẹun, ó máa kú ni o. Nǹkan tí big mummy ní ló gbélẹ̀ fún wa yẹn o. Ó ti ní ká máa fi iná kọ́ra. Tètè lọ mu gàrí, Sarah, kò sóúnjẹ kankan nílé tá máa jẹ o. Ṣó ti gbọ́? Sarah, dìde wá lọ jẹun, má febi para ẹ̀. Ó yá, pẹ̀lẹ́, dìde. Jẹ́ ká manage ẹ̀. Ikú ló bọlá jẹ́. Ikú mọ́mì ló fà á.
No, kò sí nǹkan tó bad nínú nǹkan tó ń ṣe fún yín. No, ó ń train yín ni. Ó ń train yín kẹ́ lè fit sí gbogbo situations tó ń ṣẹlẹ̀ nílé ayé. Ṣó ti yé yín? Ẹ lè máa adapt sí gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀. Ẹ ṣe mọ̀ pé ilé ayé kò dúró sójú kan, ilé ayé ń lọ ni. Ayé ń sáré lọ báyìí, àwa là ń sáré tẹ̀lé. Ayé ò dúró dẹnikẹ́ni. Ó túmọ̀ sí pé èyí tó bá wá báyìí lénìí, ó tún lè wá báyìí lọ́la. Ẹ mọ̀ wípé tí ọmọ ò bá tiẹ̀ tọ́ àdánwò díẹ̀ wò rè, tó bá dé bá lójijì, ó lè bá lọ lẹ́ẹ̀kan náà. Torí pé nílé ayé, omi méjì ló yẹ kẹ́dà fi máa wẹ̀. Tó bá fomi tútù wẹ̀, kó tún fomi gbígbóná díẹ̀ náà wẹ̀, kó lè mọ̀ wípé omi ayé pé méjì. Yeah! Ẹ wò ó, nífẹ̀ẹ́ yín gan. Kó lè máa tọ́jú yín ni mo ṣe fẹ́. Ó dẹ̀ ṣètọ́jú yín. Ok, ó dáa, tí ò bá tọ́jú yín, báwo ló ṣe máa máa ra aṣọ wá sílé tó dẹ̀ tún máa máa rán fún yín?
Daddy, ṣé mi ò ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún yín lórí ọ̀rọ̀ aṣọ yẹn?
How do I look?
You look so beautiful, ma.
Well, aṣọ tọkọ mi rà fún mi, style tèmi fi ń gbé rèé, mo dẹ̀ like ẹ̀. Ètò rà fún yín, ẹ wọ́ wò ní ẹ like style yẹn.
Mo like ẹ̀, but kò size mi, kò wọ̀ mí.
Bẹ́ẹ̀ ni, àti tèmi kò wọ̀ mí rárá.
Kò wẹ́ gágá. Ẹ tiẹ̀ mọ̀rẹ̀ rárá. Ó bẹ ṣe sọ gbàgà kí tight ní tight. Orogún ìyá yín daṣọ sí yín lọ́rùn, ẹ ní kò balẹ̀. Èwo ni ìyá yín rán fún yín kó tó kú? Ẹ máa mórí, ẹ bá ń gbáṣọ kí fáwọn aláìní ìyá, aláìní bàbá bọ́lá ti rí yín. Àwọn yóò máa mórí o, ó ṣe sọ̀rọ̀. Eré ti jẹun sí gbogbo òjò láṣẹ òsáìsì òun. Big downstairs, small upstairs. Yín ti yáyá, a máa jórin.
Ẹ má rí bẹ́ẹ̀ yẹn. Ó lè jẹ́ pé style tó wà in vogue òun ló rán fún yín tẹ́yìn ò dẹ̀ mọ̀. Ok, ẹ wò, ẹ má fi ojú pé kò nífẹ̀ẹ́ yín wò yẹn. Ó ń kọ́ yín ní kẹ́ lè ní proper and adequate training. Okay?
Okay.
Yeah, yeah, look at blood, oh, blood, oh.
Sarah, what happened to you?
Blood, blood.
Oh,
Calm down, calm down. This is just not an ordinary blood. Eh? You're not a big girl. You just got your first period. Fi aṣọ ọwọ́ ẹ̀ sílẹ̀. Let's go to mommy's room. Kó wá lọ wo pad. Big girl.
Ah. Kí ló fẹ́ fi pàdé ṣe?
Ó ti rí period ẹni mà.
Ẹ́ Ṣàkí máa ṣe bí ọ̀rá. Kọ́hún gan ṣe bí òkúta. Ìwọ yìí náà fẹ́ ṣe period. Ó fẹ́ lo pad. Ẹ orí wo ni máa ń kọ sẹ́yìn méjèèjì létí pé ẹ fi iná kẹ́ fi kọra torí ọ̀run àpáàdì. Bẹ́ẹ̀ ni, ah, ẹ wá fẹ́ lo pad. Tí ò bá wá sí pad nílé kọ́ àbí kò sówó pad, kí lẹ máa lò?
Kí ni mo tún lè lò mà?
Kí n là pẹpẹrẹ nọ́ọ̀sì ẹni kí yín kí yín yìnyín kí ní gbígbẹ bíi toothpick ń béèrè lọ́wọ́ mi, máa fún ẹ̀kọ́ tó lè lò ó ní ìdí ẹ̀, máa fún ẹ̀. Ó bá yín tọ́jú ẹ̀ ní aṣọ tẹ́ sọ fún bàbá yín pé mi ò rán dáadáa, òun lẹ máa lò. Rà wàá gé, wàá lo páàtì kan nísìn, wàá tọ́jú ètò kù. Next month tó bá tún ní period ẹ̀, òun ló máa lò. Wọn náà gbà, wọn náà lè ṣọ́ọ̀kì ẹ̀. Tètè màá ló yá ẹ kó orú bọ́ta, ẹ kó gbogbo gbígbà tẹ̀ ń gbá bí epo yẹ kó bọ́ta ń bí. Má kẹ́jẹ̀ jọ, olóòrùn náà ṣe period. Ẹ rọ́wọ́ nínú páàdì ń bì tẹ́lá ya yín. Rádaràda ilé náà fẹ́ lo pad. Ewé ló yẹ kó lo ewé.
Rere apẹ́, ìkà apẹ́, ilẹ̀ ní ọmọ ẹni tí yóò tẹ̀ ń pẹ́.
Good day, sister. Please, I'm looking for Auntie Ruth. Thank you. One fateful day.
Ibi tí mo rán ẹ lọ́gbọ́n ńkọ́?
Mi ò bá wọn lé, wọn ní pé kí n padà wá tó bá ti ṣe díẹ̀.
Ó wá ń padà bọ̀ nílé bẹ́ẹ̀.
Ẹ mo ní pé kí sáré wá attend sí Sarah kí lè fún lóògùn ẹ̀.
Pẹ̀lẹ́ Dr. Sean, Nurse Koikoi, kí lè fún lóògùn arìndìn. Ogun ṣíwọ́ ló fẹ́ fún. Ó yá, padà lọ sínsinsìn kó lọ gbowó mi fún mi.
Mummy, ẹ jọ̀ọ́, ẹ ká gbé Sarah lọ sí hospital, condition ẹ ti worse.
Ẹ ó dájú abiyamọ lèmi, mi ò mọ̀ pé ó yẹ kí n pe dókítà ni. Mo ti pe dókítà, máa send nurse lọ gbowó mi fún mi. Mo ní ẹ kalẹ̀ wọ. Bọ́tà bọ́tà ẹ kalẹ̀.
Ẹ kalẹ̀ mọ́.
Yes.
Yes ma.
Ẹ wúlò
Ẹ jọ̀ọ́, ẹ bá mi fọwọ́ sí kẹjẹ.
Ẹ a máa gbé lọ, ó yá yá lọ gbé bí ẹsẹ̀ kan yé gbọ̀n Sarah. Bí ẹsẹ̀.
Sarah. Sarah.
Ó yẹ gbé mbẹ̀ yẹn nọ́ọ̀sì. Ó yá nọ́ọ̀sì, ẹ̀yin náà ẹ gbé. Ó yá nọ́ọ̀sì, ẹ gbé.
Ẹ ní sùúrù madam, ẹ ní sùúrù.
Ó yá.
Madam, ọmọ yìí ti dákẹ́.
Ọmọ dákẹ́kẹ́.
Sarah! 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 Sarah!
Kẹ́ni pé ti pè wá earlier, ìbá better. Ọmọ yìí ti dákẹ́.
Mo ti pe dókítà látàárọ̀ bíi láti àárọ̀ ni.
Ṣe pé immediately ni doctor ní pé kí n máa bọ̀ wá bá yín.
Sarah! Nurse! Nurse! Sarah, please, stand up. Sarah, stand up.
Nọ́ọ̀sì, ẹ bá mi wọ ẹjọ́.
Kò sí nǹkan tá a lè ṣe.
Sarah!
Sarah! Ó ti jẹun. Ó jẹun kó tó sùn.
Sarah! Sarah! Sarah!
Wọ́n ṣe bí màmá ele dàbí wọ́n dàbí ojú mẹ́wàá ele dàbí ojú ẹni, ṣùgbọ́n nǹkan mẹ́ lẹ́yìn, ṣùgbọ́n kò yẹ. Má dé bẹ́ẹ̀ dandan dandan ẹ̀. Orí kan orí mi yóò gbà. Àyà mi ò ní gbé dìdì. Wọ́n lá o bí alákan tí ń ṣe fún. Elisa, you are born to be great in life. Ènìyàn lè máa ṣáta lásán.
Ìlérí Ọlọ́run ló di múmúṣẹ. Eliza, you were born to be great. Oh, ènìyàn lè máa ṣàtà lásán. Ìlérí Ọlọ́run ló di múmúṣẹ.
That was how I got here.
It's okay. It's okay.
Sisters, I'd like us to help Eliza. She's an innocent child and she's too young to be going through what she's experiencing in life.
Yes, Sister Ruth is right. That poor girl is carrying a burden, a heavy one.
You're right. She's too young to be a nun. And I believe she does not know what it means to become a nun. Because being a nun is a personal decision. Any suggestion how we can assist her the more, please?
I have a suggestion.
Okay.
We are all aware of the scholarship program for children who want to study abroad.
Yes.
In France, to be precise.
Yes.
What if we enlist her amongst those who would partake in the scholarship program? What do you think?
You're right.
Okay. Any other person in support?
Everybody.
Okay. If that be the case, then I'll make sure she's enlisted.
Thank you. Thank you.
Thank you, ma.
Bless you. Oh, bless you.
Bless you too.
Yes, come in. Kásán.
Ẹ káàsán ma.
Kásán.
Ẹ jọ̀ọ́, daddy ńkọ́?
Ó ti lọ bí iṣẹ́.
Eliza ńkọ́ mà?
Ọmọ òṣì yẹn tó sá kúrò nílé. A gbìyànjú àti wá títí ó dà pé kò fẹ́ ká róhùn rárá. A rí o.
Eliza. Eliza sá kúrò nílé. Very unlike her. No. Okay. Sarah ńkọ́ mà?
Ṣé ò gbọ́ nǹkan kan rárá?
Pé kí ni?
Sarah, má ṣe. Sarah ti ṣaláìsí.
Mo dáràn.
Wọ́n lárùn SS tó ń bàjá yẹn ló pa.
Ah! Àǹtí, ẹ tiẹ̀ wá bí mo ṣe máa gbọ́, ẹ tiẹ̀ fi lọ̀ mí. Ìjọ́ wo ló ṣẹlẹ̀? Báwo ló ṣe ṣẹlẹ̀?
Ọ̀dà, má bínú. Tí ọkọ mi bá dé, màá jíṣẹ́ fún po ní pé kí ló dé tá a jẹ́ kó gbọ́.
Àǹtí, ẹ dájú o. Ẹ dájú. Ẹ hùwà bí ẹni pé ẹ máa kú lọ́la. Ẹ hùwà bí ẹni pé ẹ ní ẹ̀mí èèyàn nínú ara yín. Ah! Ṣé torí pé ẹdìyẹ dẹ̀ ti kú, ẹ wá kó ẹyin ẹdìyẹ, ẹ dẹ́yin ẹdìyẹ nù?
Ẹ́.
Ẹ̀gbọ́n mi kú táìkù. Ẹ̀yin tẹ́ jẹ́ best friend wọn. Àkọ́kọ́ náà, ọkọ wọn lẹ́gbàá. Àǹtí, lójú ayé yín, ọmọ kìíní sá lọ, ìkejì kú. Ah, ah, àǹtí, àǹtí, ẹ ní bẹ̀rù Ọlọ́run rárá, ẹ ní bẹ̀rù Ọlọ́run rárá. Ṣùgbọ́n mo fẹ́ kí nǹkan kan yé yín pé ilé ayé yìí, àṣepamọ́ òun ló wà, kò sí àṣegbé.
Nǹkan tí òṣì sọ̀hún ká ló bá sọ kátikàti. Ah, ṣé mi ló ń bá sọ̀rọ̀ báyìí? Ó máa gọ̀ ọ́, ó lanu pàkàkọ́ ń sọ̀sọ́kùsọ. Wá, ṣé ni mo ní kí ìyá wọn kú ni? Èyí ẹ máa gbà mí o. Àbí mo ní kákọ̀ bí sọnù débi tí ọmọ kejì máa kú ni? Dá mi lóhùn. Look at me. Wo, tí ò bá kó ẹsẹ̀ méjèèjì òsì yẹn, tó bá kó bọ́tà nu bí nǹkan tó jẹ wá san.
Mi dá yín lẹ́bi, mi Mi ò dá yín lẹ́bi rárá. I will leave. Ṣebí mo wá ni? Ṣebí mo wá ni?
Èmi? What nonsense.
Nǹkan tí mo rà wá fáwọn ọmọ mi lélẹ́yìí. Ṣùgbọ́n mi ò mọ̀ pé ẹ ti ṣe àwọn ọmọ mi bó ṣe wù yín. Kò sí wàhálà.
Àbórí ẹ yí. Gbé gbogbo ẹnu kó bá síta níbí jáde. Jáde níbí bẹ́ẹ̀ pẹ́. Wọ́n tábọ́tàbọ́tà kúrò ní kókó rẹ̀ lọ́tà kúrò nílé fún mi. Bọ́lá ti rí ẹ. Kọ́ sí wùdú tó ń sọ nonsense òṣì sí mi nílé mi. Orí ẹ ló burú. Bí a mo sún jẹ ni.
As I lay me down, heaven hear me now. I'm lost without a cause, after giving it my all. Winter storms have come and darkened my sun. After all that I've been through, who on earth can I turn to? I look to you. I look to you. After all my strength is gone, in you I can be strong. I look to you. I look to you. Yeah. And when melodies are gone, and you I hear a song, I look to you. About to lose my breath. There's no more fighting left. Sinking to rise no more. Searching for that open door. Every road that I've taken led to my regret. And I don't know if I'm gonna make it. Nothing to do but lift my head. I look to you. I look to you. Yeah. And when all my strength is gone, and you I can be strong, I look to you. I look to you. Oh yeah. And when melodies are gone, and you I hear a song, I look to you.
My levees are broken.
Oh Lord, coming down on me.
My walls have come Down on me.
All the rain is falling.
The rain is falling. Defeat is calling.
Set me free.
I need you to set me free.
Take me far away from the battle. I need you. Shine on me. I look to you.
Elizabeth. It's Eliza. Welcome back, darling. Welcome.
Thank you, sister.
Welcome. Thank you, Baba. Welcome, Baba.
From Elizabeth.
Of God. Oh, African food. I really miss that so much. Though we have African canteens over there.
Yeah.
Elizabeth, we give God all the glory and honor and adoration for being our sufficient grace. I'm happy that you're now a graduate. So tell me, what would you like to do now that you are back home?
Thank you, Auntie. I owe my success in life to God Almighty and to everyone here. Because without you people, only God knows what would have happened to me.
Jesus, we give you praise. We give God all the glory.
I really like to be a nun. I want to work for God and give back to the society.
Elizabeth, it is good to work for God. It is also good to help the less privileged. I don't want you to become a nun because we are. I mean, it's good to be a nun, but you can do something else.
That is true, Elizabeth. You being a nun because we helped you does not mean that is truly your heart wants. I want you to become what you want to be. And you can still work for God and help people, even without being a nun.
I know, aunties, but I really want to be a nun. It's what I want to do. All I need from you is to put me through.
Okay. This is how it's going to work. You go into the labor market, you get a good job. By the grace of God Almighty, you get a good job. And then you practice your profession. After 2 years, if you still feel like being a nun, then you are destined to be a nun. You come back and then we'll put you through.
Yes, she just said it all. After you have returned from the labor market, put it through.
I don't ever slow up, no, I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no, I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no, I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that. Spitting slow, spitting fast. I could roast, I could gas. Think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious. Mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah.
Now that I've been put through hell.
Ẹ káàsán o. Ta ni ẹ o?
Daddy, Eliza.
Elisa.
Eliza.
Kí ló ṣe?
Báwo ló ṣe rìn? Ẹ́ kí ló dé? Kí ló ṣe ṣẹlẹ̀? Kí ló tó ṣe bẹ́ẹ̀ fún mi? Ó dẹ̀ kúrò nílé, mi ò mọ ibi tó wà. Wọ́n ní ọmọ ẹni kú, ó sàn ju ọmọ ẹni nù lọ. How could you have done that to me? Kí ni mo ṣe fún ẹ tí mo fi deserve irú nǹkan bẹ́ẹ̀ yẹn? Ibo ló gbà lọ?
Daddy, ọjọ́ tí mo sá kúrò nílé, I went to Mom's friend, Sister Ruth, the nun, at the convent. I explained everything to her. Wọ́n dẹ̀ gbà mí tọwọ́ tẹsẹ̀. Through her, I got a scholarship to study abroad. And here I am. I'm now a graduate.
My daughter is now a graduate.
Graduate.
I'm not a graduate.
Ìgbà wo ló dé láti ìlú ọba? Àti pé báwo ló ṣe mọ bí?
Ti tó ọjọ́ mẹ́ta díẹ̀ tí mo dé. Ìgbà tí mo lọ sílé wa tá à ń gbé tẹ́lẹ̀, ibẹ̀ ló ti sọ fún mi pé ẹ gbé bẹ́ẹ̀ mọ́. But I was lucky to see someone who directed me here. But Daddy, what happened to her?
Eliza, it's a long story. Ṣorí immediately tí o kúrò ní inú ilé ìtàn, lóríṣiríṣi àjálù bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Big mummy ló kọ́kọ́ sick. Àìsàn yẹn pọ̀ púpọ̀ jù. High blood pressure ló kọ́kọ́ ní. Ìyẹn ló degenerate sí stroke. And that eventually led to paralysis. Ara ẹ̀ ti ń yá ni. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò lè gbápá, kò lè gbẹ́sẹ̀, kò lè sọ̀rọ̀ kó jágere. But we thank God. We tried. We tried our efforts, but all proved abortive. Wo, orí ẹ̀ lówó tán sí. Ànáwó títí owó ò fùnà.
I'm so sorry about that. Big Mommy.
Sorry? You don't have to be sorry. Èmi ló yẹ kí n máa bẹ̀ ẹ́. Tí bá fi gbogbo ọjọ́ tó kù tí máa lò lé ayé sọ sorry. Elisa kò pọ̀jù. Ọ̀rọ̀ pọ̀ tèmi àti ẹjọ́ máa sọ. Láàárín èmi àti ẹni o.
Daughter, ọ̀rọ̀ pọ̀ láàárín èmi àti ẹ náà.
Everything will be fine.
Wọ́n ṣe kí màmá ele dàbí mọ́ dàbí.
Mr. Uche, you see, I was very happy when you told me to come over that my daughter's application has been granted.
Ojú
And Lagos State government is ready to employ her.
Yes, very well. She has a very brilliant result. And then she's lucky. The government needs good hands in our psychiatric homes. And then with her educational background, I'm sure she will do well in the interview.
Oh, I am more than sure. I trust my girl. She's excellently good. And I'm so sure she will perform excellently well in the interview. Hmm? Come on, Eliza.
Thank you so much, sir. I'm very sure of my ability.
No problem. You will go for the interview at Alausa on Thursday at the Ministry of Health. I am so sure that if you pass the interview, you'll be given a car on resumption with all the financial benefits on resumption.
Oh, thank you so much, sir. I'm very grateful.
See, it's all right. Whatever I do is for your dad and mom because they have been helpful to me in several ways. So I hope you get the job as a token for my appreciation.
Come off that, Mr. Uche. We did nothing. I mean, someone might have done better than we did.
Yes, you're right. But a lot of people will refuse to even give water to a thirsty neighbor, not to talk of food. I really appreciate your impact in my life.
You're welcome.
Thank you very much, sir.
You're always welcome.
Thank you so much, sir.
Congratulations.
Eliza.
Thank you, Daddy.
Heaven
Thank you.
Big Mommy, kí ló tẹ̀ tí sùn?
Ṣé mi lójú oorun ṣá? Àfi kó yá gbà mí tọwọ́ tẹsẹ̀, kó dáríjì mí, Elisa. Rántí pé mo lá lọ́rọ̀. Mo fẹ́ tọrọ àforíjì. Bí mo ṣe hùwà síwà tàbúrò ẹ gbà tí màmá yín kú kò dáa. Ẹ jẹ́ àgbà pé iṣẹ́ èṣù. Jọ̀ọ́ dáríjì mi. Jọ̀ọ́.
Big Mommy, mo realize over the years pé tí Ọlọ́run ọba ò bá kí ń dáríjì ẹlẹ́ṣẹ̀ ni, ó ṣeé ṣe kó má rí èèyàn kankan kó sínú paradise. Nígbà tí Adẹ́dàá bá wá ń dáríjì ẹlẹ́ṣẹ̀, Kí wá ní tèmi ìṣẹ̀dá ọwọ́ rẹ̀ lásán lásán tá a dá nínú erùpẹ̀ tí mi ò ní lè dáríjì yín? Mummy, mo ti dáríjì yín. Ọlọ́run ọba ló máa dáríjì yín.
Àmín. Ó ṣé. Ọlọ́run á dárí gbogbo ẹ̀ṣẹ̀ wọn náà jì ẹ́.
Àmín ma.
Ó ṣé. Gbogbo ìgbà tó kúrò nílé, mo bẹ̀rẹ̀ sí ní máa feel bad torí mo mọ̀ pé èmi náà dákun. Ẹ mo wá pinnu pé ah, màá ránṣọ fún ẹ, màá tọ́jú ẹ. Tọ́lọ́run bá lè jọ̀ọ́nú àánú ẹ̀ kó dẹ́mi mi sí, kí n tún fojú mi hàn ẹ́, màá fún ẹ láṣọ náà. Elisa, aṣọ náà rèé o tí mo rán. This is a token of my love for you.
Thank you so much, ma. I really appreciate this. Òun dẹ̀ ni màá wọ̀ lọ́la.
Ṣé.
But mummy, ó ní nǹkan tó ti ń gbé mi lọ́kàn tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Mummy mi sọ fún mi nígbà ayé wọn pé ọ̀rẹ́ tímọ́tímọ́ lẹ̀yin àti wọn láti kékeré.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, we're very close.
Kí ló dé tẹ̀yin wá fẹ́ daddy lẹ́yìn ìgbà tí mummy kú tán?
Nǹkan tí mo ṣe ò dáa. Torí láti iléèwé ni mọ́mì yín àti dáàdì yín ti jọ ń fẹ́ra wọn. Èmi dẹ̀ ń yọ́ fẹ́ dáàdì yín lẹ́yìn. Kò dáa, mo mọ̀. À ń fẹ́ra wa títí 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 dáàdì àti mọ́mì ẹ̀ fi fẹ́ra wọn sílé. Kódà kí n lè máa rí bàbá yín ni mo ṣe máa wá ṣọ́lùdé ń bí báyìí báyìí tí màá ní mo wá ṣọ́lùdé, èmi àti bàbá yín ọ̀rọ̀ ọ̀fẹ́ ni. Ìgbà tí mo wá rí pé ìyá yín kú, tèmi náà dẹ̀ ti divorce, mo rí pé opportunity ni. Ìdí tí mo ṣe wá fẹ́ bàbá yín tí mo di step mother yín.
So you were cheating?
Ẹ jọ̀ọ́, má tún rán mi létí. Nǹkan tí mo ṣe ò dáa. Má jẹ́ akáwọ́ àkàsẹ́yìn k'Ọlọ́run dáríjì mí ni.
Mummy, mo ti dáríjì yín pátápátá. Ọlọ́run á dẹ̀ bá mi mú yín lára dá. Ọlọ́run á dẹ̀ dárí ẹ̀ṣẹ̀ yín jì yín.
Rere apẹ́, ìkà apẹ́, ilẹ̀ ní ó mẹ́ni tí ó tẹ̀ ń pẹ́. Ìwà ìkà kò pẹ́ ara mi, yé máa dánwò. Ìwà ìkà kò pẹ́ ara mi, ara kò dá.
Madam, she's sleeping.
No, she's not.
Madam.
Small mommy.
Big mommy.
You know her?
Eliza.
Oh, Eliza. Oh, is this your husband? Èmi náà rí pé ẹ ti múra wedding. We're so ready. Èmi àtàwọn ọ̀rẹ́ mi àti wọṣọ wa ṣẹ̀rí.
Small mommy, what brought you here?
Yes. You see what brought me here? Mo pé ní lọ́jọ́ ayọ̀ ẹ̀. So I have to make you really happy. O mo ṣe fẹ́ dá ẹ lóhùn. Mọ́mí ẹ̀ tó jẹ́ sister mi, ìgbà tó kú, inú mi ti dùn, ayọ̀ mi kún. Mo ti wò ó pé èmi Mary ni màá ṣe ìyá fún ìwọ àti Elizabeth dọjọ́ alẹ́. Mo ti wò ó pé ẹ̀yin méjèèjì lẹ máa comfort mi di ọjọ́ alẹ́ mi náà. But your dad, èèyàn burúkú ni bàbá ẹ̀ Bámidélé. Kò jẹ́ kí ìlérí mi wá sí ìmúṣẹ. Yes, kò jẹ́ kí ìlérí mi wá sí ìmúṣẹ àná mi. Nípa pé ó wá lọ fẹ́ Ìbídùn, ìyẹn ọ̀rẹ́ tímọ́tímọ́ sister mi. Wọ́n fẹ́ Ìbídùn tán, mi ò bínú. Wọ́n wá lé mi jáde. Wọ́n lé mi dànù kúrò lọ́dọ̀ àwọn ọmọ mi. Bàtán lé mi jáde, mo jáde.
Bá tí mo jáde tán. Ah! Anyway, mo bá padà wá sílé yín pé kí n wá yọjú sí ẹ àti sweetheart mi, my sugar, my baby Sarah. Should I continue? Okay. Bá tí mo délé, wọ́n ní ìwọ ti yọmọ burúkú, ó ti sá lọ, ó sá kúrò nílé. Ah, Eliza, mo wá ní Sarah mi, my joy, my Sarah. Wọ́n ní Sarah ti kú. Ah! Ó dùn mí, ó dùn mí, ó dùn mí, ó dùn mí. Bá tí mo padà sílé, mo kọ̀ pé kí ni mo fẹ́ ṣe ni. Yes kẹ̀, ṣe bẹ̀rẹ̀ sí ní mọtí nìyẹn. Mo wá rí pọ́tí nìkan ò lè ṣe é. My dear, mo advance, mo fi gbókun. Bá tí mo wá fi gbókun tán. Àná mi, are you listening? Yeah, ó ṣe ọkọ mi. Bá tí mo wá fi gbókun tán, mo wá tún rí pé ìyẹn ò rán. Gbaná, gbaná gidi. Wọ́n á tún include gbaná mu. Bí ṣe ń lò ó sọ́tún ni mò ń lò ó sósì. 'Cause you asked me that what brought me here. Àwọn nǹkan tó gbé mi débí báyìí nìyẹn.
Oh my God. Small mommy.
Yes, darling.
Ẹ bá má ṣe bẹ́ẹ̀ yẹn, kò lè tó yẹn. So ìtorí ìfẹ́ tẹ ní sí family wa, òun lè ṣe fẹ́ fi bà life tara yín jẹ́. Oh my God.
Look at you. Èyí tí ò yí ẹ ló pọ̀ ju tó yí ẹ lọ. Ah, mo ríra mi bíi, I don't know. Mo ríra mi bí ẹni pé èmi ni mo fa bí ilé yín ṣe dàrú. Yes, I'm the cause.
Small mommy, lọ́nà wo?
Yeah, I know me. Are you listening? Yes, darling. I want to tell you a little story about myself and your mom. Ah, sister mi. Ah, èmi àti sister mi, the best of friends. Ìyẹn àná títí ẹ tó jẹ́ ìyá títí ẹ. A nífẹ̀ẹ́ ara wa gidigidigidigidi gan. Tó yẹ pé tí n bá rí sister mi báyìí, inú mi máa ń dùn, inú mi máa ń dùn, ayọ̀ mi máa ń kún. Bí ìgbà pé mo gba visa paradise ni. Ṣùgbọ́n ìgbà míì tí n bá rí mummy ẹ̀, your mom, my dear, inú mi máa ń gbóná, ara mi máa ń gbóná, inú máa ń bí mi. Okay. Mo obey in law mi. Inú mi máa ń gbóná bí ìgbà tí mo wà nínú hellfire. The reason is, I don't know. Ṣé mi ò dá lọ́mọbìnrin ni? Ṣé mi ò fine ni? My dear, ṣé ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu mi, ṣé kò ṣọ̀rọ̀ gidi ni? Àwọn obìnrin useless set of people, wọ́n wá wò mí ṣùṣùṣùṣù. Wọ́n á ní sister mi fine jù mí lọ. She's more educated than I. She's more prettier than I. My dear, that woman, gbogbo nǹkan, I don't know. Ọkọ ọmọ mi, gbogbo nǹkan làánú ẹ ní jù mí lọ. Ṣùgbọ́n mọ ètò máa ń bí mi nújú nínú ẹ̀, Eliza. Àwọn èèyàn tí èmi, Mary, Tí n bá gbìyànjú, tí mo nífẹ̀ẹ́, tó yẹ káwọn èèyàn yẹn, I know, tó yẹ kán nífẹ̀ẹ́ mi padà, wọn kì í nífẹ̀ẹ́ mi. Instead, wọ́n á wá nífẹ̀ẹ́ sister mi. Jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ọkọ ọmọ mi, ṣé irú nǹkan bẹ́ẹ̀ ṣé kò ní bí ìbọn nínú? Dá mi lóhùn. Ẹhẹ́n. Ah, Bámidélé. Bámidélé. Bámidélé mi. Àná mi, sọ pé Bámidélé mi.
Bámidélé mi.
Say that again, darling.
Bámidélé mi.
I can't hear you.
Bámidélé mi.
Ah. Èmi àti Bámidélé mi, a bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Báyìí ń sọ̀rọ̀ lọ, tá ń sọ̀rọ̀ lọ. Gbogbo expectation mi ni pé ó máa dẹnu ìfẹ́ kọ mí. Ó máa sọ fún mi pé òun nífẹ̀ẹ́ mi. My dear, Eliza, gbogbo ète tí obìnrin máa ń lò, gbogbo ọ̀nà tí obìnrin mọ̀ àti ète tí obìnrin máa ń lò láti mú ọkùnrin sí abẹ́ ni mo lò fún Bámidélé. But Bámidélé kò ṣe bí ẹni pé òun rí mi, kò dẹnu ìfẹ́ kọ mí. He never said I love you for once. And the whole story changed on this cool evening. But I prefer to call it hot, hot, gbígbóná, hot evening. But all that was just a dream that never come to pass. Torí ọjọ́ yẹn, that very day, that very minute, ní sister mi betrayer yẹn, màmá títí ẹ, lọ wu ilẹ̀. Àwọn àti Bámidélé lọ gbin ìfẹ́ wọn sí. Immediately, wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ́n mi sí, wọ́n wọ́n mi sí, kò tó mọ̀. Ó ti ń germinate, ó ti ń wù, ìfẹ́ yẹn ti ń wù. Ó dùn mí, ó dùn mí, no, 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 no. Ah, ó dùn mí, ó dùn mí dé inú mùdùmúdù egungun mi. Ah, ah. Bí ìgbà tí sister mi, ìyẹn mummy tiẹ̀, bí ìgbà tán fi ọwọ́ ọlá, wọ́n fi gbá mi lójú ni. Wọ́n ti fagbára mi jẹ jù. Ìfẹ́ Bámidélé ó sì dúró báyìí nínú ọkàn mi. Kẹ́rẹ́kẹ́rẹ́, sister mi fẹ́ Bámidélé, èmi náà marry. Ṣùgbọ́n pẹ̀lú bí mo ṣe marry yẹn, ìfẹ́ Bámidélé digbí báyìí ló dúró nínú ọkàn mi. Ní ìfẹ́ mummy ẹ̀, orúkọ in-law ẹ̀, Fíkáyọ̀mí, ní ìfẹ́ ń depreciate, ó ń dínkù, mo wá ń dislike ẹ̀. Àtọ́tilétọ̀ ni mí. Èmi ò bá má di ẹni tó máa wá gbé ní ọ̀dọ̀ yín. In-law mi, kò sẹ́ni tó kọjá àdánwò tí ò bá kí ń ṣe nǹkan tó ṣẹlẹ̀. Ah, my love, accident tó ṣẹlẹ̀ tó mú ẹ̀mí ọkọ mi àti tàwọn ọmọ mi lọ. Bá má dẹni tó máa wá sílé yín láti wá bá yín gbé. All the same, ìgbà tí ìrònú yìí pọ̀, tí mò ń fojoojúmọ́ ronú, ọ̀sán ìrònú, alẹ́ ìrònú, ìdájí. Ọkọ mi, that's Bámidélé, bàbá tiẹ̀, ọkọ sister mi àti sister mi, bó ṣe wá bá mi nìyẹn.
Wọ́n ní kí n máa kó bọ̀ nílé kí ìrònú mi bá lè dínkù. Lóòótọ́ lóòótọ́, when I got there, kó lọ sílé wọn, ìgbà tí mo dé ibibẹ̀, mo stop láti máa ronú. Kí ni reason tí mo ṣe stop? Torí pé mo rí Bámidélé mi. Did you hear that? Bámidélé mi, my joy. Wá tí mo bẹ̀rẹ̀ sí ní rí lóòrèkóòrè. Lóòótọ́ lóòótọ́, ìrònú sá lọ. Mo wá ń rí ìwọ, Eliza, àti Sarah mi. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní rí yín bí ọmọ mi. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní rí yín bí ọmọ mi. Inú mi wá ń dùn, joy mi wá padà wá. Inú mi ṣe wá ń dùn, táyọ̀ mi ń kún yẹn. Mọ́mì títí ẹ, Fíkáyọ̀ mi, your mother, ìyá ẹ. Inú ẹ wá ń bí mi nínú ilé ọkọ mi. Tí bá ń rí inú ẹ máa ń bí mi. You know what I did? Mo wá gbìyànjú àti ṣe é ní jàǹbá bí ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀. Ṣùgbọ́n Ọlọ́run ò fún mi ṣe. Ṣó dẹ̀ mọ̀ pé Ọlọ́run yìí ọba àrà, ọba ẹ̀san ni. My in-law, ìgbà tí Ọlọ́run wá dé, yéè! Tí bàbá dé tán láti gbé ìjà mi jà, tó wá rọ́ mi ní agbára. Ah! Ṣe ló dàbí àlá. Ọlọ́run wá bá mi ṣe. Àǹtí Ìbídùn, ìyẹn ọ̀rẹ́ tímọ́tímọ́ sister mi, ló bá dé lọ́jọ́ náà. Ó ṣe dé báyìí tó wọlé, mo kàn wò ó pé, ah, this is the right point, the right time láti execute nǹkan tó ti ń gbé ní inú mi. Bí ṣe ṣọ́ sister mi, ìyẹn in-law titi ẹ tó jẹ́ mọ́mì Eliza, ṣe ṣọ́ sáf nìyẹn. Ìṣe rí pé òun nìkan ló wà nínú yàrá nìyẹn. Mo gà á lọ́rùn pẹ̀lú kílò ni. Mo fún, mo fún, mo gbẹ̀mí wèrè.
Small mommy.
Yes, darling.
Ẹ̀yin lẹ pa mọ́mì mi.
Somehow, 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 èmi ni. Ah, Eliza darling, kí ló dé tó ń rẹ́rìn tó mi ń yọ lójú ẹ̀? What's wrong with her? Oh, you're actually crying. Yeah, that's all right, darling. Let me just console you. Ṣètìgbọ́, at that point, I knew I have done a wrong thing. I knew I have killed an innocent woman.
Oh.
I don't care.
Forgive me? Please, darling. Dáríjì mi, sugar. It wasn't intentional. Mi ò mọ̀ọ́mọ̀ now.
Small mommy.
Yes, darling.
Only God can forgive you.
Àná mi, show me ni. Can I have a hug? Hello? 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 Come and hug me. Oh, mọ́tò.
Yé máa dánwò.
Oh, wèrè.
Ìwà ìkà kò pẹ́ ara mi, ara kò dá. Ọ̀rẹ́ apẹ́, ìkà apẹ́, ilẹ̀ ní ó mẹ́ni tí ó tẹ̀ ń pẹ́. Ìwà ìkà kò pẹ́ ara mi, yé máa dánwò. Ìwà ìkà kò pẹ́ ara mi, rárá kò dá. Àríjà ní màdàrú ẹjẹ́ lọ jáwọ́, ìkà ò dá nǹkan. Ìwà ìkà kò pẹ́ ara mi, yé máa dánwò. Ìwà ìkà kò pẹ́ ara mi, rárá kò dá. Àbílẹ̀ ayé tẹwà yìí kọ́, àfọwọ́bà filẹ̀ ní. Ìwà ìkà kò pẹ́ ara mi, yé máa dánwò. Ìwà ìkà kò pẹ́ ara mi, rárá kò dá. Òyìnbó pọ́npọ́npọ́n wọ́n fi ṣe mọ́tò. Òyìnbó pọ́npọ́npọ́n wọ́n fi ṣọkọ̀ òfurufú. Òyìnbó pọ́npọ́npọ́n wọ́n fi ṣe kẹ̀kẹ́ o. Lọ́jọ́ ọ̀la mi abá ẹ̀yìn èèyàn mi lọ́wọ́ rìkíṣí pẹ̀lú ọ̀tẹ̀. Jẹ̀ǹbẹ̀lẹ̀kún ìwà ìkà pẹ̀lú ọ̀tẹ̀. Ìyẹn ò dára rárá. Ọ̀rẹ́ apẹ́, ìkà apẹ́, ilẹ̀ ní ó mẹ́ni tí ó tẹ̀ ń pẹ́. Ìwà ìkà kò pẹ́ ara mi, yé máa dánwò. Ìwà ìkà kò pẹ́ ara mi, rárá kò dá.